Now, kí Ọlọ́run ṣe nípa ọ̀rọ̀ ẹ́ńjìnì rẹ? Ẹ jẹ́ wọn kó testimony ní ọdún yìí náà.
Ẹ bá mi kí hallelujah.
Kí ló kọ rẹ?
Orúkọ mi ni Isaac Òkòtó. Ó ṣẹlẹ̀ pé ó tó bí ọdún bíi 7 sẹ́yìn, mo ti lu ẹ́ńjìn kan nínú ọkọ̀ kan. No, ẹ́ńjìn yẹn ẹ máa ń gbóná kò tó láàsì dáadáa. Tó ń gbà tó wá di àwọn ọkọ̀ tá bá ti gbé lọ sí nọ́ọ̀tì báyẹn bí ẹ̀ẹ̀méje alẹ́sẹ́ ní omi ẹ̀ẹ̀márùn-ún. Ètò bá ṣe kéré yányán láti bí ẹ̀ẹ̀mẹ́rin. So bí wọ́n bá di láti àmọ́ wá mo lọ bá àwọn kan ẹ́ńjìn ní Ìbàdàn. So ẹ́ńjìn wọn sì wọ́n ọwọ́n gan tó ẹgbẹ́ tá bá ta ìtọ́ jẹ́ tó quality, wọ́n máa ń tà bí 300,000. So ìgbà tí wọ́n wá rí yẹn, aṣáájọ sọ àwọn ẹni láwọn gba 100,000 lọ́wọ́ mi lẹ́nu kan. Ṣùgbọ́n ìgbà tí mo fi lu ẹ̀yìn yẹn sẹ́yìn ọkọ̀ ń gbóná tó pé táwọn bá ti lọ sóko bí wọ́n complain pé ẹ̀yìn gbóná nǹkan lẹ́nu kan, mo sá pé bàbá, bàbá, ẹ̀yìn kan báyìí mo ti lò ó ṣáájú, ṣùgbọ́n ẹ̀yìn yẹn gbóná, ṣùgbọ́n mo wá rí kan ní ọ̀pọ̀. Bàbá ní pé kí n rà á. Mo ní 100,000, wọn láwọn kan yẹn, wọ́n ní pé kí n rà á, ṣùgbọ́n wọ́n ti yọ nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti yọ nǹkan kan bẹ́ẹ̀. Mo ní mo èyí tẹ̀mí rí ọkọ̀ npc òun ọ̀yọ́ nǹkan kan, carburetor wà ń bẹ̀, disc wà ń bẹ̀, fúlẹ̀ gbogbo nǹkan rẹ̀ pé wọ́n ní wọ́n ti yọ nǹkan bẹ́ẹ̀. Mo bá sọ fún Gbẹ̀ngà àbúrò mi kékeré tó wà ń bẹ̀, mo ní ẹ́ńjìn yìí, bàbá ní wọ́n ti yọ nǹkan bẹ́ẹ̀. Mo ní ṣùgbọ́n mo fẹ́ màá tí wọ́n ní wọ́n yọ ń bẹ̀, mo fẹ́ mọ̀, màá sì padà ra ẹ́ńjìn yìí. Lẹ́nu kan báwọn bọ̀ yẹn ṣe ń pè mí pé àtàkò kí ló dé ọ̀wá mọ̀ nǹkan kan, mo ní èsì ẹ̀ nífẹ̀ẹ́ sí mọ́ pé tí wọ́n bá lè ta fún mi ní 70,000. Lẹ́nu kan bá ní àwọn yọ̀ọ̀dà àwọn faramọ́. Lẹ́nu kan wọ́n sá pè wọ́n, wọ́n bá ń gbé ẹ̀yìn yẹn wálé. Ìgbà tí wọ́n gbé ẹ̀yìn yẹn wálé, lẹ́nu kan bí wọ́n sì gbé dé, mo sáré káwọn mú tu ẹ̀yìn yẹn. Nígbà wọn tu bí wọ́n ṣe sí lábẹ́, mo rí pé standard ló wà. Gbogbo bí mo ṣe bá gbogbo ẹ̀ ó pé bí wọ́n ṣe gbé wá làbá sá parí iṣẹ́ àlọ́dẹ. Ìgbà tó dé ọjọ́ kejì tí mo tún dé ṣọ́ọ̀bù, mo ní kí ni wọ́n lè yọ bí kí ni bí mo ṣe rí náà lọ́wọ́ yìí, kò sí nǹkan kan tí ó dín bẹ́ẹ̀. Mo tún ní wọ́n tún tú. Nígbà mo ní wọ́n sí sílẹ̀ náà rẹ̀ náà á sí standard náà lọ́wọ́. Kí ni mo wá yá tó tó bí ijọ́ kẹrin.
Àbí ìran wo leléyìí?
Mo ní mo wá tún mo ní wọ́n tún tú. Ìgbà tí mo ní wọ́n tú, mo sá wo gbogbo ẹ̀, gbogbo mo sá yírí ẹ̀wò yírí ẹ̀wò, mo wá rí tó wá pé àwọn tó jẹ́ bí mẹkáníìkì wà bí wọ́n jẹ́ Àwọn sá rí ojú kan níbi ojú mẹ́fẹ̀ẹ̀fà yẹn tọ́ra sún lọlẹ̀ tètè báyìí.
Yẹ́lò.
Mo wá ní dájúdájú wọ́n ti yọ piston kí ni wọ́n ti sleeve ẹ̀. Mo sá gbà tá sá wo wo wo, mo sá lọ pé àwọn bọ́ọ̀dù tó bá wa ṣe tọ́nì, wọ́n wá géjẹ. Nígbà wọ́n sá géjẹ àwọn piston yẹn wọ ọ̀dọ́gba bí ìkan tóbi, ìkan kéré, ìkan wọ́n sá àwọn sá wọ́n jó yé mi pé sleeve ni. Ìgbà yẹn ni mo wá tó yan Ọlọ́run lógo pé ah, bàbá rí nǹkan tó tọ́, ṣùgbọ́n tí bàbá rí bẹ́ẹ̀, èmi gan kò lè believe pé kí ni wọ́n yọ ń bẹ̀. Gbogbo nǹkan rẹ̀ pé ọ̀rẹ́ yìí yẹn gasket kan lọ́wọ́ abẹ́, one gasket ni pẹ́pẹ́ nìkan kò lè mọ̀ pé báyà wọ́n ti ṣiṣẹ́ ń bẹ̀ pé wọ́n ti sí rí. So ìgbọ́n wá yá tí mo wá padà tó ti pé ó sá ti jẹ́ ó ti jẹ́ standard yẹn tí mo ti fẹ́ kó mú nǹkan tó mú. Lẹ́nu kan mo wá pa àwọn yẹn, mo ní fún ọlọ́ba, mo wá mo ẹ̀ etí ọ̀nà mi tó fi bọ̀ sípò padà. Lẹ́nu kan mo wá lọ ra piston tuntun ìgé, mo ní ká lọ sí slip ẹ̀ padà. So mo wá yin Ọlọ́run lógo nínú ayé bàbá lónìí. Ẹ̀yìn yẹn náà lọ́wọ́ àánú ọkọ̀ mi yìí láti bàtà ti gbé lọ tó ti wà nínú ọkọ̀ yẹn ìlànà òdi àárọ̀ yìí. Débi pé nílùú yẹn gan, gbogbo àwọn bí aláwọ̀ tẹ̀mí bá iṣẹ́ tí wọ́n ní ìsìn tá a bá fẹ́ lọ báyìí, gbogbo wọn fẹ́ lọ báyìí ní ìsìn. So ìdí yìí lọ́run lógo mi lò. Àyìnbá tí mo ti lọ ní gbogbo àwọn tá a jọ lọ, èyí tó kéré pátá méjì ni ìkejì rẹ̀ táwọn ọmọ mi ń lò, àwọn náà wà mí báyìí, ẹ̀mí ìdí lásẹ̀yìn rẹ̀ lọ.
Ṣùgbọ́n eléyìí ò yọ ọmọ torí Olúwa ló ní kó ṣe kí ni, níbo ló ti lọ rà á, ibẹ̀ ló ti pè mí o. Ẹ lọ